Lived in that neighborhood for 15 years. My neighbors, they don't even know me. Ever since it came, everybody knows me because there is always fighting.
Set àwọn gang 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 pepper dem gang gang. This gang is the most high.
Ẹ wọnú ilé kó lọ bá ń wá bíi $1,000 wá. Mo ti sọ fún ẹ pé tá a bá ṣe ṣe tán kò yé máa sunkún. Wà á bá yẹ kínú bí mi o.
Ẹ kí ló rí wọ́n ìwọ ó ní kó rí ẹ pé.
How much money you got? A lot. How many problems you got? A lot. How many people doubted you? A lot. Left you out right.
Kí má tẹ̀ lè ní time pẹ̀lú ọkọ mi. Every time ọkọ mi ti lọ, látó ṣẹ́jú pé ó ti gbé báàgì, ó ti lọ.
Irú ọkùnrin bíi tiwọn, ewé ìjókòó jẹ́ ló máa ń já fún wọn.
Uncle Toyib, níbo ni wọ́n lọ látànà? Mo ti pè yín látànà, ìgbé kọ́ yín náà, kí ló ṣẹlẹ̀?
Kí ló wá mi kiri? What are you looking?
Kí ọmọ yẹn wà nínú ilé, kí n máa feel pé ìyàwó mi ò sick.
Ẹ máa ó tún múra tán. Ẹ̀gbọ́n mà ti dé.
Mo dáràn, mo dáràn.
Babe.
Babe, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, ẹ̀gbọ́n.
Kí ló dé tí lè wà nínú yàrá mi láì wọṣọ?
Iná yẹn ni, iná yẹn ó ṣiṣẹ́ o, but ó wá ó blow wọ́n fix ẹ̀, wọ́n wá wọlé, mo ní kán fix ẹ̀.